Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Today. Ẹgbẹ́ Séráfù ti yẹ. Ọlọ́run ẹlẹ́dàá tó ẹgbẹ́ Séráfù àti Kérúbù sórílẹ̀-èdè ayé. Látọwọ́ Jésù Olùgbàlà.
Ọjọ́ yẹn ní bí ọjọ́ àná.
Just like yesterday.
Bàbá wa lè pẹ́rẹ́ Àjàyí Abímbọ́lá. Mo ti máa ń wò wọ́n lọ́ọ̀kan. Mo wá sọ fún ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ wọ́n ní oníjọ́kọ̀ wà láti meet wọn. Ó ní kò sí wàhálà, bàbá meet. Mo wá wà nínú plane, à ń bọ̀ láti Atlanta wá sí Èkó, Nàìjíríà. N máa jókòó sí ẹgbẹ́ ọ̀rẹ́ mi, Ọ̀làdà Ṣọlá wà bí Ọlá máa bọ̀ Ọlá Ọ̀làdà àjọ wà ní plane jọ yẹn. Ọ̀làdà, call her for me, please. I miss you so much. Come on. So àbàwá bí ẹ bá bí wọn lọ́wọ́. Àwa jókòó.
Sat together.
Ni ọmọ kan wá ń ké. I remember vividly, tẹ́ ẹ bá gbàgbé. Ọmọ yẹn wá ń ké. Ó wá gbàdúrà ní ìgbé àbí ọmọ ìṣújú ti débi yìí.
There was a child crying.
Tọ́wọ́ ẹ bá ti ń ké, wọ́n á gbé fẹ́ lómi, kò dákẹ́.
Everything.
Ẹ̀mí wa kó sí mi lára báyìí. Mo wá rántí ìgbà tí, because I'm Cherubim and Seraphim. But my mother was Cherubim and Seraphim from the world. My father was a Muslim. Nurudeen méjèèjì ló ń ṣe. A bá lọ sí basement, oúnjẹ wà, gbogbo ẹ̀ wà. A bá jókòó báyìí. Mo wá rántí gba in the 70s tí bàbá Òtúbù tí gbogbo wọn jẹ́ secretary of the Internal Secretary of Cherubim and Seraphim, tí bàbá Olúwùsì jẹ́ bàbá aládùúgbò àgbà yẹn. Àwa wà yọ ẹ̀ka máa ń lùlù. Mo wá kọ́ síbẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí lùlù ní basement. Ìyá ní ẹ̀tún lùlù ní àwọn mo wá lùlù. Mo nílé ní à ń lùlù ní yìí. A bá lùlù ní lot of revelation. Wọ́n ní tí ògo bá jẹ́ tọ́ Ọlọ́run sẹ́ẹ̀ ní election tó ń bọ̀ yìí, I will be the next governor. Tí wọ́n bá dẹ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, I claim it immediately. Somebody shout hallelujah. Àwa claim ẹ̀, àbá bẹ̀rẹ̀ sí í jó. Orin Cherubim and Seraphim ayọ̀ sínú àbọ̀ sí bẹ́ẹ̀ ni, délé àbọ̀ sí bẹ́ẹ̀ ni, Baba witness. You are not there that day, I wish you were here. Baba wa fẹ́ fún wa bẹ́ẹ̀, we had fun. Your mom and dad. Àbá bẹ̀rẹ̀ sí jó, àbá bẹ̀rẹ̀ sí kọrin. He was prophesying. I jẹun, I do and everything. Wọ́n á sọ fún mi, wọ́n ní tí báyìí di. My son, Adebayo, come here, don't be hiding. You think they don't know you? Come here. No, be ready. Adebayo, Davido. Give it up. So, agbádùn ara wa in the Lord. Bàbá sọ kí n lọ fún mi. Ó ní iṣẹ́ tí màá ti wájú gómìnà ṣe máa padà wọ́n ní ah. Ó ní Padà wá. Mo ní ní agbára Ọlọ́run, I will come back here and give thanks. Àdúrà tí wọ́n gba òkú gbà yẹn pé kọ́lọ̀ má jẹ́ kí nǹkan dì mí lọ́nà. Because when I promise, when I say I'm going to do something, integrity is my watchword. I always do it. So mo ti dé láti jẹta, mo wá dá jókòó sí ilé pé tí ó ṣẹlẹ̀ débi tí ò dé dé church máa rí. Ó ń gbé fáìlì wá gbé wá fún ilé kòtò wá sáì. Ó ní ẹ̀ máa gbé bọ̀. Bẹ̀gbẹ́ máa wà ní Ọ̀ṣun. Wọ́n á ní nǹkan ṣẹlẹ̀ pé màá nílé wá sí church mo ti promise. Kò lè ṣẹlẹ̀. Kábíyèsí, mo yọ fún ìyẹn o. So ẹjọ́ máa pàdé fún kábíyèsí àti gbogbo kábíyèsí olóògbé. They are my pillars. Àwọn tó ń support mi nìyẹn. But mo fẹ́ sọ fún pé ọ̀rọ̀ tá a sọ the first time kò yẹ o. Mo lẹ́ gbàdúrà dẹ́ndẹ́. Mi ò gbàgbé o. Àìsàn mọ́ ẹ bọ̀ lápò ní o. Tó ẹ má wọ̀ ní. Mo mú ẹsẹ̀ mọ́ ẹ bọ̀ lápò ní. So nígbà tó wá dé ní yes, sí kankan mọ́, mo ti make church yìí mọ́. Mo ti kọ́kọ́ ní kẹ́rù bọ̀dù kó lọ check gbogbo kó clear gbogbo ọ̀nà. Ẹ tó bá fẹ́ ẹ tẹ̀sù bá fẹ́ lò kó clear kí lè dé church torí mo ti promise ya. So inú mi dùn pé mo wà bí lẹ́yìn tí mo ń yọ Ọlọ́run, tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run as the executive governor of Osun State, state of the living spring. Tí àwọn bàbá wa tí wá ó wá dẹ̀bẹ̀ ní kó Ọ̀ṣun ló wá pọ̀ jù lẹ́yìn, led by our father, the Imperial Majesty, ìjà Ọ̀jájà, Ọọ̀ni of Ifẹ̀, tílé-tílé ní gbogbo àwa speaker wa, House of Assembly, adviser gbogbo wa, we stop here to come and give thanks to God. Ọ̀rẹ́ mi náà tún tẹ̀lé Mr. Shina Peters, Délé Mọ́mọ́dú, among other people because of time. Mo ní pé kí wá ní ẹ̀sọ́ bá fẹ́ mi Peters and pé ká máa dúpẹ́ ní ọwọ́ náà pé ní agbára náà church yìí wọ́n máa be growing from strength to strength. Apart from me, I will support you, my state will support you so that the church can grow. Wọ́n sọ kí ni bàbá wo the church is a beautiful. It's good to be a good giver. And when you give, God will turn around and answer your prayer. Òkè kì í easy láti tó iṣẹ́ Ọlọ́run. A lot of things, a lot of sacrifices ló máa ṣe. So it's a good thing. No matter whether tó bá lórí pé ọ̀hún ìṣọ̀nà bẹ́ẹ̀ lówó lọ́wọ́ àbí òlówó lọ́wọ́, you still need to appreciate them. When you appreciate them, you see what God will do for you. Èmi tí mo tẹ́lẹ̀ máa ṣe o, èmi wàá mọ tiẹ̀ o, òní mo tẹ́lẹ̀ máa ṣe, èmi á ṣe dáadáa sí church. And I know it don't help me nìyẹn because any opportunity that I get, I always praise my God. Like a King David, anywhere I go, Bàbá òní àwọn wò pé my I love you so much. Yes, because I love praising my God. Mi ò ẹ gbogbo àwọn other governors, àwọn náà ti copy báyìí. Wọ́n ní it's so, you are so flexible, it's so easy for you to praise God. You too, you can do it. It's not a big deal, just do it. After about play music, you know, about to play music, but another thing tó wà bẹ́ẹ̀ ni pé there's time for everything. Time to dance and time to work. Baba is here. I know he's very proud of me and all the others. In my 100 days, I promised them the dividends of democracy. I am proud of myself. Within that 100 days, I did it. Because of time, I'm not going to bore you everything that I've done, but everybody knows it. Right now, we are planning all the easy access, connectivity, roads, flyovers, everywhere in Osun. And I'm promising Baba in today, Osun will be a reference point. And flyover there will come to Ile-Ife. And everywhere in the state. And àdúrà ni mo fẹ́ kẹ́ máa gbà fún mi torí ọ̀tá pọ̀. Tó bá ti pé èèyàn ṣe dáadáa, wọ́n á gbógun. Mo lè mọ̀ pé ìtẹ̀wá mi lẹ́yìn tẹ́lẹ̀ láì fèsì mi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fàyà ẹ̀ máa láì kéde o. Torí èmi máa fi tó ń jà kí. Mo lè máa yẹ́s, mo lè máa yin Ọlọ́run lógo. Àdúrà ni kẹ́ máa gbà fún mi. Bẹ́ẹ̀ pé kò kì í ṣe pé mo ń lọ síbi.
Ṣe bọ́ọ̀lùwà kò sí wà ní tiwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.